Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá àgbà arúgbó ọjọ́, mẹ́bí ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà arúgbó láíláí, Ọlọ́run nínú àwọn ọ̀run, alápá kábíkábí, gbòǹgbò ìdílé Jésè. Mo ní ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó dá gbogbo wa tẹ́nikẹ́ni ò dá. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó ń jọba tẹ́nikẹ́ni ò fi jọba. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó ń fún wa ní jíjẹ tẹ́nikẹ́ni ò fún ní jíjẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó fún wa láfẹ́fẹ́ ká mí sínú lọ́fẹ̀ẹ́ lófò tẹ́nikẹ́ni ò fún ọ láfẹ́fẹ́. Ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà arúgbó ọjọ́, Ọlọ́run nínú àwọn ọ̀run, gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, ẹkùn ọkọ̀ Fáráò. Mo ní ìwọ ló yẹ láti gba ògo. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yàn ni. Mo ní o mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ gbógo fún ọ lójoojúmọ́. Bàbá àgbàlagbà oyè arúgbó ọjọ́. Hey, bàbá mi arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà má pàròyé. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó dá gbogbo wa tẹ́nikẹ́ni ò dá. Ìwọ tó ń fi jọba tẹ́nikẹ́ni ò fi jọba. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ni gbogbo ògo tọ́ sí. Ìwọ tó o lè jí, tó o tún lè pa. Ah! Wo ògo rẹ rèé, ìyìn rẹ rèé, ọlá rẹ rèé. Mọ́ ṣàì gbà lọ́wọ́ mi. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ lógo yẹ, ìwọ lọlá yẹ, ìwọ ni ìyìn tọ́ sí. Bí mo ti ń fọn rere pé bàbá àgbà arúgbó ọjọ́, kò sẹ́ni tó lè bá ọ pín ògo rẹ. Ìwọ nìkan náà lògo tọ́ sí, ṣáà mọ́ gbà lọ́wọ́ tiwa. Bàbá tí ń gbé fún ọmọ gbà, máa gbà lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá. Ní gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ mi, tí wọ́n ti ń wò mí lóore ní, máa gba ògo lọ́wọ́ wa. Ẹ̀ nítorí pé bó o bá ti ń gbà lọ́wọ́ wa, gbogbo ètò kù ó ṣe pẹ́rẹ́ náà ni. Ẹ̀yin tèmi lé, ẹ jẹ́ kí n máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ́ni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ wípé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Àlejò mi tá a jọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ máa rí ojú àlejò mi. Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí lóore ní, ó ní màá pe àkórí ẹ̀ ní àti gùnkè kò ṣòro bí àti dúró lókè. Bẹ́ẹ̀ ni, ẹ ní ọlá ìwo ló tún gbé dé kàbìtìkàbìtì yìí. Àti gùnkè ò ṣòro, àti dúró lókè ló jà jù. Ṣé ìwọ ń làkàkà? Ee, èmi náà á dókè, èmi náà á dókè, èmi náà á dókè. Ṣé ò ń ṣe àwọn iṣẹ́ tó yẹ kó o ṣe? Ṣé ò ń ṣe àwọn ìgbìyànjú tó yẹ kó o ṣe? Ṣé ò ń ṣe àwọn ìgbáradì tó yẹ kó o ṣe fún òkè gígùn? Nítorí oríṣiríṣi nǹkan ló wà lókè.
Tó jẹ́ pé kò sí nísàlẹ̀, tí ò ń gbáradì láti lè dúró lókè. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ní mò ń gòkè, torí bó bá ṣe ń gùn lọ báyìí yẹ́ náà wọ́n tún já wálẹ̀ yẹ́, nítorí pé wọn ò ní ìgbáradì fún òkè. Kí n ti bí ìṣáná kíyèsi òògùn. Ìwọ pé mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra mọ́tò. Ọlọ́run pèsè mọ́tò fún mi, ìyẹn ọkọ̀ ayọ́kẹ́lẹ́, kí n máa rí fi ṣẹ̀ṣẹ̀ rìn. Ó dáa bẹ́ẹ̀. Ọlọ́run ó sì wá máa wò ọ́ pé ǹjẹ́ o níṣẹ́ lápá tó fi maintain mọ́tò. Mọ́tò ó mu epo lójoojúmọ́, o ò lè gbé rìn bọ́ta láláì repo sí i. Tọ́rọ́ ń jẹ́ tọ́rọ́, kọ́bọ̀ ń jẹ́ kọ́bọ̀, ó ṣáà fún lépo. Mọ́tò ó dẹnu kọlẹ̀. Ǹjẹ́ olówó tó fi tún un ṣe? O lè máa lọ gẹ̀ ká ọkọ̀, táyà ẹsẹ̀ rẹ̀ kó gbé nǹkan. Ó tún lọ síbi tó ti ṣe táyà, ó lọ ibi tó ti ṣe léyìí. Ẹ pé àtúbà ń fọ́, ó ti dọ̀tí. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá ó nílò láti jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé kí nìyí o. Bí n bá bọ́, tó bá bọ́ sí ìkáwọ́ mi o, ń lè tún ṣe o. Ó ń lọ̀rọ̀ òkè tí à ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ló dókè. Ṣùgbọ́n àti dúró ńbẹ̀ ńkọ́. Ọ̀pọ̀lọpọ̀ la ti rí lókè lánàá tó sì jẹ́ pé àárí wọn ń bẹ̀ mọ́ léni. Àti gùnkè ò lè ṣòro tó tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà tó o dókè tán, àwọn ìwà wo lò ń wù? Ṣéṣe ni wọ́n ń tẹ àwọn tó wà nísàlẹ̀ mọ́lẹ̀ tó ń pé bámbámú mo yó. Ìlú mi ìmọ̀ bébi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan ló ń lù. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ àti atótónu tí mo mú sẹ́nu lóòrè ní. Òun ni pé, àti gòkè kò jà bí àti lè dúró lókè, àti dé ipò ọlá ò jà bí àti lè dúró nínú ipò ọlá yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló sáré rí ọlá wìrìwìrìwìrì. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé o ò jìyà fún un, o ò bẹ̀bẹ̀ fún un, ó kàn wá ni. Bó ṣe wá náà ni ó ṣe lọ. Ọlá téèyàn ní tó sì bomi rin yóò lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la sì lè gbà bomi rin. Bóyá àwọn nǹkan tí wọ́n ń sọ dowó kó o túbọ̀ máa ṣe féféfé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa sáré rówó, wọ́n á sì ná tán fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ bá dẹ̀ rówó, a wò pé, "Ẹ jẹ́ ń kí eléyìí bọlẹ̀, ẹ jẹ́ ń kí eléyìí bọlẹ̀, ẹ jẹ́ ká ṣe business eléyìí, ẹ jẹ́ ká ṣe business eléyìí." Ká tó wí ká tó fọ̀, owó wọn á sì tún pọ̀ sí i. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí mò ń sẹ́nu lóòrè ní òun náà ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń tiraka láti gùnkè, ẹ jẹ́ ká máa rántí pé a nílò láti gbáradì fún àti dúró lókè. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ijó àti ayọ̀ gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí ẹ bá fi padà rí mi, èmi àti àlejò mi lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore ní, ó máa dùn, ó máa lárinrin nítorí pé àlejò mi tí mo lọ fi jó gbé sórí ìjókòó, àwọn náà ti darapọ̀ mọ́ mi lórí ètò lẹ́ni. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé.
Ẹ rọra ṣe dáadáa lédè.
Àlàáfíà.
Ẹ kú òwúrọ̀. Àwọn ará ilé ti rí ojú yín. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wọ́n ní tí a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà la máa ń ṣe. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, orúkọ yín.
Orúkọ mi ni Yemi Michael.
Yemi Michael. Brother mi Yemi Michael. Àwọn ní àlejò wa ní orí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ní òwúrọ̀ èní. Gbogbo nǹkan tí ẹ sì fẹ́ mọ̀ nípa Yemi Michael, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀ gẹ́gẹ́ bí gbajúgbajà. Ṣùgbọ́n gbajúgbajà tí wọ́n jẹ́, ẹnu oníkan báyìí náà láti máa ń gbọ́ kàn. Wọ́n á fi ẹnu ara wọn, wọ́n á fi sọ fún wa. Bọ́dà mi, kẹ́ tẹ́ tó lọ sí bóyá ibi iṣẹ́ tí ẹ̀ ń ṣe àbí nǹkan kan, tá gangan ni Yemi Michael?
Okay. Yemi Michael, olórin ẹ̀mí ni mí. I'm a gospel singer. And then I'm into Production of a thing and anything beverages.
Production.
I work with beverages company.
Tẹ́ ẹ ní láǹfààní láti dárúkọ wọn.
Bẹ́ẹ̀ni. So
àfi tí wọ́n bá kó polówó ọjà wọn Ẹ̀yin náà lẹ sọ̀nà bí wọ́n ṣe kó
wá fúnra wọn. Bọ́n ṣe máa ṣe, bẹ́ẹ̀ ni. So nǹkan tí mò ń face ni àwọn nǹkan iṣẹ́ méjì tí mò ń ṣe ni.
Ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń ṣe Beverages.
beverages. Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ tún jẹ́ olórin ẹ̀mí. Iṣẹ́ méjì tí ẹ ń ṣe ni. Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ogun State ni mí, Yewa Ìgbádùn bíbáyìí.
Yewa. Gbogbo ẹ̀yin ọmọ Yewa, ọmọ yín kan lá, wọ́n wà lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú wa lóore ní. Ẹ kí wọn, ẹ kí wọn, ẹ káwọn ará Yewa.
Ah, bó tẹ̀ fi jẹ́ pé mi ò fi bẹ́ẹ̀ gbọ́ èdè ìlú wa, k'Ọlọ́run ṣàánú.
Ẹ kí wọn, ẹ fi Yorùbá kí wọn.
Ok, ẹ̀yin ará Yewa Ẹ̀gbádò, mo kí yín pátá o. Èmi ọmọ yín Yẹmí Michael ló ń kí yín o.
Ah, tẹ́ bá tẹ́ ń bá tẹ́ ń wo, ah, èdè Yewa òun, ó sì yẹ kí èmi dẹ̀ wá lè sọ díẹ̀ o. Ah, màá máa rántí, màá máa rántí kí n mọ̀ lọ tàbọn.
Bẹ́ẹ̀ni.
Orí móhùnmáwòrán la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, orí móhùnmáwòrán la wà yìí. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ ní iṣẹ́ orin ẹ̀mí lẹ mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa iṣẹ́ orin ẹ̀mí. Ó ti tó ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ah, ilẹ̀ ti ta sí, kí n má parọ́. Wọ́n ní tí èèyàn bá tí mọ̀nà, á kàn máa máa rìn lọ́tùn lósì. Though kí n tó di pé mo wá sínú orin ẹ̀mí fully, I started from a pattern. Kó tó di pé mo wá ṣẹ̀ṣẹ̀ wá base lórí pé a o gospel gangan. Though èmi náà ti ń gbọ́ ìpè yẹn, mo ti ń gbọ́ ìpè yẹn, but ẹ mọ̀, mi dà pé a kọ́ tí kún sí. Ayé létí ṣùgbọ́n a gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ.
Bẹ́ẹ̀ni.
But nígbà tá a rí pé kò gbè mí rárá àti rárá, I must be sincere. I need to come back. Mo ní láti padà sí ibi gospel gangan tí mo máa rí pé yes, changes díẹ̀ díẹ̀. Èyí báyìí gangan, ibi tí wọ́n sọ fún mi náà ni mo ṣẹ̀ṣẹ̀ dé yìí.
Ẹ dúró ná, ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa pattern tí ẹ ti ń bá bọ̀ yẹn. Irú pattern wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀?
Well, mo bẹ̀rẹ̀ pẹ̀lú Fuji ni.
Ah, okay. Oh.
Mo bẹ̀rẹ̀ pẹ̀lú Fuji ni. So mo wá rí pé kó dà pé kò sí, though I was born into Christian home o, but k'Ọlọ́run ṣá ṣàánú ṣá. K'Ọlọ́run ṣàánú.
Fuji yẹn, báwo lẹ ṣe ń kọ? Ẹ̀yin ò fi kọ Fuji gospel ni?
Though mo tún fi Fuji gospel náà mọ̀. Mo tún fi Fuji gospel mọ̀. So later, mo wá rí pé it's better I leave that Fuji totally, then kí n wá wọ nínú gospel gangan.
Ẹ dúró ná, ẹ yẹ bá ń fi ohun Fuji yẹn kí àwọn ará ilé gan.
Ah.
Ẹ bá ń fi kàn kí wọn pé wọ́n kú jókòó lọ́ọ̀dẹ̀.
Okay. Nígbà yẹn, Easy Life ni wọ́n máa ń pè mí. Well, let me start this way. Màá rántí orin kan nígbà yẹn. Mo ní, Easy Life ti gbáradì o láti ṣeré. Easy ti gbáradì sẹ́ láti ṣeré o. Ọpẹ́ ló yọ Ọlọ́run wa o. Ìyìn ló yọ Ọlọ́run wa o. Mo ṣọpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí n tó wọlé àgọ́dọ̀ kọrin. Ọpẹ́ yẹ sáà tí ọpẹ́ ló yá nábì o. Ẹ̀mí gígùn lóhùn mi o. Ẹ̀mí gígùn lóhùn mi o. Nílé ayé mi màá kọrin lówó.
Màá kọrin lówó.
Nílé ayé mi màá kọrin kọ́lé.
Màá kọrin bímọ
lémọ. Nílé ayé mi màá kọrin bímọ lémọ, ṣé ti gbọ́. Easy láti gbáradì sẹ́ láti ṣeré. Yẹmí tí gbáradì o láti ṣeré. Tó bá ṣe ń kọ́ gbà ènìyàn, just like that.
Ṣé ẹ sì wá rí bí ẹ ṣe ń kọrin yìí? Orin Fuji yìí ó sì máa wúlò fún yín dáadáa nínú orin ẹ̀mí o. Àbí ẹ rò bẹ́ẹ̀?
Though àwọn èèyàn ti sọ bẹ́ẹ̀ fún mi dáadáa dáadáa. Kódà inú voice mi gan, wọ́n máa ń sọ dáadáa dáadáa.
Ó sì máa wúlò fún yín dáadáa nínú orin ẹ̀mí. Ẹ̀yin lẹ́kàn máa mọ bẹ́ẹ̀ ṣe máa lọ define ara yín. Kò ṣe dandan kó jẹ́ Fuji lẹ máa máa kọ, but ẹ máa máa ṣe bóyá ẹ ṣàwo, ẹ lè kàn ju track méjì sí kó jẹ́ Fuji, and you never can tell. Èyí tí àwọn ọmọ aráyé máa tẹ́wọ́ gbé nínú gbogbo ẹ̀. Ọlọ́run máa máa ràn yín lọ́wọ́. Torí èmi gan ti, máa kọrin lówó, máa kọrin bímọ lémọ, ọlá ti gbáradì o.
Ọlọ́run ṣàánú.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa ni.
Nísìnyí ẹ wá ní ẹ ti kúkú wá lọ gbájúmọ́ Gospel.
gospel.
Ìgbà tẹ́ gbájúmọ́ gospel yẹn ti tọ́dún mélòó sẹ́yìn?
Kí n tó marry in, I think 2008, mo wá mo ní pé mo serious, mo fi ń gather àwọn guys jọ 2008.
2008.
Bẹ́ẹ̀ni.
Ni wá kúkú gbájúmọ́ gospel.
Pé let me
Ìyẹn tí màá ti ń lọ bí ọdún 12 lé ní.
Bẹ́ẹ̀ni.
Hí, tí ẹ ti wà nídìí iṣẹ́ orin. Ẹ ti ṣe àwo tó tó bí mélòó?
Though nígbà mo ṣe, mo ń kọ fújì yẹn, mo ṣe àwo ńgbà yẹn náà. So gospel yìí sì mo ti ṣe ẹlẹ́kejì, ẹlẹ́kẹta mo ń work towards by.
All together, àwo ti pé mẹ́rin.
Ó ti fújì kan, ẹ̀hẹn.
Then gospel méjì. Ọdún wo lẹ release alákọ̀ọ́kọ́?
Mo release first album mi ní 2016.
2016.
16 ní gospel nìyẹn o. 2016.
Okay, tẹ́ ti kọ́kọ́ release yẹn, ti Fuji yẹn, 2003.
That I think 2003 kan nìyẹn. Yes, 2003.
Wow. Track mélòó ni àbí ẹ kọ́kọ́ lọ
No, ìgbà yẹn ẹni tó mọ máa yí Báyọ̀wá ńgbà yẹn, just two track náà la kàn ṣe sínú ẹ̀ nígbà yẹn. Ẹ mọ̀ pé nígbà yẹn ó máa ń gùn length.
Bẹ́ẹ̀ni, òun náà ni mo ní ẹ kọ́kọ́ lọ gbúrúrú.
Gbùrú just like that náà ni la kàn tí ẹ ṣe sínú ẹ̀ nígbà yẹn, just two nígbà yẹn.
Nígbà yẹn, ìyẹn 2003.
Bẹ́ẹ̀ni.
Ṣé music yẹn wà lọ ni?
No, nǹkan tó fà ni pé wọ́n ní tí ò bá sí owó èèyàn kì í dábàá. That is one. Then number two, nígbà yẹn mi ò tí ì dẹni tó jẹ́ pé bí mo rí iṣẹ́ kan tó tí mo lè fi ní yes, I máa wà bold láti sọ pé kí o bóyá online programs ní o kí máa fi máa boost ẹ̀, and then mo iṣẹ́ tí mo rí nígbà yẹn mo pọkàn sórí ẹ̀ gan.
Iṣẹ́ tí eléyìí tí ẹ wá gbé jáde ní 2016, kí ni àkórí yẹn?
Ayé ló mọ̀ ní title ẹ̀.
Ayé ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Track mélòó ló wà nínú ẹ̀?
Six.
Six tracks.
Bẹ́ẹ̀ni, ló wà níbẹ̀.
Ṣé ẹ rántí àwọn title tó wà nínú ẹ̀?
Àmọ́ rántí wọn dáadáa.
Ẹ kà fún wa ká gbọ́.
Track alákọ̀ọ́kọ́, Mo Níyọ̀.
Mo ní ọ.
Mo Níyọ̀, mo feature bíi Samuel nù yẹn.
Okay.
Ẹlẹ́kejì, Dosology. Ẹlẹ́kẹta, Bí mo bá jí. Ẹlẹ́kẹrin, Má ṣàìmúnú mi dùn. Ẹlẹ́karùn-ún, Ìwọ ni màá sìn. Then the last one yẹn ni that escape mind mi sìn o. Orin ìyìn.
Orin ìyìn.
Bẹ́ẹ̀ni.
Okay. Ayé ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí mo bá jí.
Mo ní ọ.
Ìwọ ni màá sìn. Mo ní ọ.
Má ṣàìmúnú mi dùn.
Má ṣàìmúnú mi dùn. Ẹ rí pé mi gan try. Èwo lẹ fẹ́ kọ fún wa nínú gbogbo àwọn yẹn náà?
Bẹ́ẹ̀ni,
Ká tẹ gbóhùn yín náà lẹ́ẹ̀kan sí.
Okay. Ẹ jẹ́ kí n kọ Mo Níyọ̀ yẹn.
Ó yá.
Okay.
Ẹ rí pé mo fún yín ní open check, mi ò mú kan fúnra mi pé eléyìí ni mo fẹ́ kẹ́ ẹ kọ.
Okay. Mo ní ọ, mo ní ọ, mo ní ọ lálágbára. Mo ní ọ, mo ní ọ, mo ní ọ lálágbára.
Bàbá. Hey. Bẹ́ẹ̀ni.
I have you, I have no fear. Mo ní ọ, mi ò dẹ̀ ní fòyà.
Bẹ́ẹ̀ni.
Mo ní ọ, Ọlọ́run mi. Mo ní ọ lálágbára.
Bẹ́ẹ̀ni.
Mo ní ọ, mo ní ọ, mo ní ọ lálágbára. Mo ní ọ, mo ní ọ, mo ní ọ lálágbára. I have you, I have no fear.
Bẹ́ẹ̀ni o.
Mo ní ọ, mi ò dẹ̀ ní fòyà.
Pín, pín.
Mo ní ọ, Ọlọ́run mi.
Yeah.
Mo ní ọ lálágbára.
Yeah.
Chorus orin yẹn nìyẹn.
Mo ní ọ, mo ní ọ,
mo ní ọ lálágbára. Mo ní ọ, mo ní ọ, mo ní ọ lálágbára.
Ee,
I have you, I have no fear.
Bẹ́ẹ̀ni, ẹni bá ti ní Olúwa, ó ti ní ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Tó ti lólúwa lálàfẹ̀yìntì, tó ti ní ní olùgbèjà, tó ti ní ní olùfúnni ní gbogbo nǹkan, ìwọ gan kó padà kúrò lọ máa sùn ni.
Gbèjà. Kan pátá.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ìgbà wo lẹ gbé yẹn jáde?
Ìyẹn jáde ní 2020. That was in March before that COVID nìyẹn la gbé yẹn jáde.
Ẹ̀yin lẹ fi yẹn lé COVID wọlé. Kí lẹ pe àkórí yẹn?
Ìyẹn ni Ayé Dití.
Ayé di tí.
Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́ ẹ pè ní Ayé ló mọ̀.
Ayé ló mọ̀. Bẹ́ẹ̀ni.
Kí ni orin Ayé ló mọ̀ yẹn? Kí ni ó ń wí?
Well, orin yẹn kàn dó nǹkan kan ṣẹlẹ̀ Ni mo lórin ẹ̀ ti jáde. It's all about gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe, ìwà tó bá ń wù, bí a olówó lọ́wọ́ ni o, àbí ipò kan ló wà ni o, ayé yìí ló mọ, ọ̀run ló jà jù.
Ayé ló mọ̀. Ọ̀run ló jà jù.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí orin yẹn ń sọ̀rọ̀ tó ń sọ nìyẹn pé ayé ló mọ, kò bá kọ́ mansion, ayé ni.
Tí yẹn bá dálé nìyẹn. Tó bá kọ́ mansion, Ayé náà ni gbogbo ẹ̀ mọ̀, ọ̀run ló jà jù.
Kò bá ra ọkọ̀ bọ̀gìnì bíi mẹ́fà tàbí bíi 20, ò ní wa méjì pọ̀.
Mẹ́fà sílé. Bẹ́ẹ̀ni. Kò lè work.
Ayé yìí náà ló sì mọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti, tí èèyàn bá ti ṣe,
Ó parí nìyẹn.
ó ti tán náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó tán.
Ayé ló mọ.
Bẹ́ẹ̀ni.
Èmi fẹ́ràn tí a bá rí àwọn olórin tí wọ́n sì máa ń fi orin, tán fi ń kìlọ̀ ìwà, tán fi ń sọ àwọn ọ̀rọ̀ àdìtú fún èèyàn, ó máa ń ṣe kóríyá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni ayé dití.
Bẹ́ẹ̀ni.
Kí ló tún bá ayé dití wá?
Ayé dití, ó bá everybody wí, àtèmi gan fúnra lára mi.
Ẹ ṣáà wò.
Òun ni pé ẹlòmíì wọ́n ti sọ bó ṣe máa rìn, wọ́n ti sọ fún un, báyìí ni kò ṣe rìn, kó lè dáa fún un. But kò gbọ́ nǹkan tí wọ́n ń sọ, ó di etí sí ọ̀rọ̀ yẹn.
Ó di tí.
Ó tẹ̀lé nǹkan tí ó ṣẹlẹ̀ sí èmi náà. Òun mo fi sọ pé nígbà kan mo kọ fújì, wọ́n dẹ̀ sọ sọ sọ, mi ò gbọ́.
Wípé fújì yìí kọ́ kò lè gbé ẹ débì kankan o.
Kò lè gbé mi débi kankan. It's better kó ṣe kí ni, kó gba ẹ̀sìn tí ń ṣe ti Kristẹni yìí. Gẹ́gẹ́ bí àwọn òbí wọn ṣe bí mi sí ilé ìgbàgbọ́, but mi ò gbọ́. But nígbà tí ó di pé, ah, wàhálà yìí pọ̀, nǹkan tí mo face ó pọ̀, so I need to feel pé kí tẹ̀lé òun ló bá ayé dití yẹn wá.
Kí ni, ṣé ẹ wá ní track kan tẹ kọ as ayé dití?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ok. Track mélòó ló wà nínú ìkejì yìí?
Ìyẹn kò sí much, just four náà ni.
Four ni.
Bẹ́ẹ̀ni.
Ayé dití.
Ayé dití, ó wà níbẹ̀. Mo kí ló ń pè èyí tèmi àti máa ṣe ọmọ abúlé, ìyẹn náà wà níbẹ̀. Má jẹ́ ń jábọ́ lẹ́yìn yẹn, ó wà níbẹ̀. Ẹ̀rín, ó wà níbẹ̀. Then the last one ni Ìṣe.
Ìyẹn lẹ ní ẹ gbé jáde ní 2020 March.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ayé dití yẹn, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ńbẹ̀ náà.
Ok. Kìràkìtà ò dọ́là, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe. Ọ̀pọ̀ ló ń sáré, sáré àtìlà. Ọ̀pọ̀ ní òṣìṣẹ́ tí ó ríran wọn. Àìmọ̀lá ẹ̀dá ló mẹ́ẹ̀dá ṣàníyàn. Àìmọ̀lá ẹ̀dá la ṣe ń sáré ọ̀rọ̀ bí òun ó pẹ́ títí, ìyà wa á dópin.
Á dópin.
Ayé fọ́jú, ayé dìtì, àìlójú inú ló mẹ́ẹ̀dá ṣàníyàn. Tá a bá mọ̀lá, a máa sìn mẹ́ẹ̀dọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ayé fọ́jú, ayé dìtì, àìlójú inú ló mẹ́ẹ̀dá ṣàníyàn. Tá a bá mọ̀lá, a máa ṣe pẹ̀lẹ́ o.
So, ayé fọ́jú, ayé dìtì.
so bí ẹ ṣe
Afọ́jú sì ni gbogbo wa lóòótọ́. A sá ń lọ ṣùgọ́ṣùgọ́ ni. Ẹni bá lójú inú tó tún létí inú pàápàá, á sinmi ẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Á sinmi ẹ̀dọ̀ bí bọ́dà mi ṣe sọ. Á sinmi ẹ̀dọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ orin yìí tí ẹ̀ ń ṣe, kí ni àwọn nǹkan tí ẹ fi bára yín díẹ̀ gan láti ilẹ̀ pẹ̀pẹ̀?
Though a bí mi sílé olórin rárá o. Irọ́. Ah, kò sí anybody nínú family wa tó ń kọrin. But I discover myself kíní back in the days of my secondary school. Pẹ̀lú ìrànlọ́wọ́ proprietor mi nígbà yẹn, tó jẹ́ tó ní school tí mo lọ nígbà yẹn, ló discover ẹ̀. Tó dẹ́ so that tí wọ́n bá fẹ́ ṣe nǹkan school nígbà yẹn, wọ́n máa farabalẹ̀ gba instrument ni.
Ah ah, fún yín?
Fún mi nígbà yẹn. Pé kí n kọrin, sing, sing, sing.
Ah, ṣé wọ́n mọ̀ pé ẹ mọ orin kọ ni?
Though, àmì ìmọ̀ nǹkan tí máa rí ní ọdún náà lọ́hùn. So mo fi dẹni tí mo wá discover pé ó dà pé ọ̀nà wà níbẹ̀.
Ó ń kọrin.
Even though àwọn èèyàn tún wá like mi gan, wọ́n tún gbé, wọ́n máa ń sọ pé you have unique voice, you have this blah blah. So from there, but nígbà tí mo fi ń kọrin fújì, mo máa ń yọ ṣe ni o, because mumsy mi tó bá fi lè gbọ́ bá máa lọ́ mi létí ni. So nígbà tí mo wá dàgbà dé stage kan, I need to open up to her pé màámi o, bó ṣe ń lọ lélẹ̀ yìí o. So wọ́n wò pé wẹ́, kò sí wàhálà, ìwọ ló wá mọ̀, kù sí ẹ lọ́wọ́.
Ìwọ ló nira ẹ báyìí.
So láti ibẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ sí ní bára mi nínú gospel line nìyẹn. Àwọn ọdẹ, wọ́n dẹ̀ máa ń béèrè lọ́wọ́ mi pé, "Ah, mentor wo ni?" Ẹ jọ̀ọ́, mi ò ní mentor o. Voice tí Ọlọ́run fún mi lélẹ̀ yìí o. Mi ò ní mentor, but I'm into it.
But ẹ máa ní àwọn kan tẹ̀ ń gbọ́, tẹ́ kàn fẹ́ràn, tẹ́ máa ń wò pé, ah, àwọn ẹni yìí.
Ah, well, tí mo Ó wà, ó wà. Ó wà. Ó wà, ó wà. Number one, Ṣọlá Allyson. Orin woman yẹn máa ń, in fact, ó máa ń intoxicate me, I won't lie to you. I won't lie to you. And then ẹni kejì ni B. Samuel. Sọ pé mo máa ń gbọ́ orin wọn. Máa ń gbọ́ ara wọn tí mo lè sọ pé mo máa
So ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ṣe wá kàn bẹ̀rẹ̀ sí ní kọrin nìyẹn ti yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé principal yín lẹ pè ní secondary school?
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe ayẹyẹ, wàá lọ gba instrument.
A fẹ́ ṣe ayẹyẹ ńgbà yẹn. Wọ́n á gbà á fún pé, ah, ìwọ ni ìgbà yẹn, Yẹmí Michael.
Yẹmí Michael.
Though, bó tẹ̀ jẹ́ pé èmi náà máa tún, wọ́n lè, time yẹn gan, wọ́n á tún ní, wọ́n fẹ́ give speech ni o, èmi náà máa tún ṣe o. Ìgbà yẹn debate, ayé ìgbà debate ńgbà yẹn lọ́dún yẹn. Èmi náà máa, but still náà tún ní you must do something.
You must sing.
Sing o, you must do something for us.
for us. Àwọn ṣáà lójú inú.
Ọlọ́run ṣàánú.
Wọ́n lójú inú tí wọn. Ó dáa, bọ́dà mi Yẹmí Michael, èmi àti yín ṣì jọ wà ní orí ètò lénìí ni. A fẹ́ dé òkè lọ́hùn náà ká fẹsẹ̀ rájò. Ṣé ẹ ti ṣe fídíò? Ṣé ẹ ní fídíò orin? Èwo nínú àwọn fídíò orin yín lẹ fẹ́ ká lọ wò báyìí?
Ah, kò sí lọ́wọ́ mi báyìí.
Ẹ sọ, ṣèbó wà lórí YouTube?
Ó wà lórí YouTube.
A rí wò lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Èwo kí ni àkórí ẹ̀?
Ó máa dá.
Ó máa dá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin nìkan lẹ dá kọ yẹn?
No, èmi nìkan kọ́ mo dá ṣe yẹn. But èyí tèmi nìkan dá kọ, bí mo bá jí. But ìyẹn ò sí YouTube.
No, kò mean, èyí tó bá ti wù yín. Mo kàn ń béèrè ni pé bóyá ẹ feature èèyàn ń bẹ̀.
Mo feature èèyàn bẹ́ẹ̀. But bí mo bá jí yẹn, èmi nìkan ni.
Nínú Ó máa Tó wà lórí YouTube ta lè rí wò báyìí sìn. Bí mo bá jí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A rí yẹn wò lórí YouTube.
Sure, sure.
Fọ́nrán ẹ̀ sí ìmọ́lẹ̀ rekete.
Ó wà ńbẹ̀, ó clear pa.
Ó dáa, wọ́n ní ká lọ wo Bí mo bá jí, àti ṣẹ̀ṣẹ̀ jí náà ni lóore ni. Láti ọwọ́ bọ́dà mi Yẹmí Michael, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tèmi pẹ̀lú wọn tá a jọ ń sọ. Gbogbo bí iṣu ṣe kún bọ́bọ̀ ṣe pa, wọ́n sì máa sọ fún wa. Ibi tí iṣẹ́ ìránṣẹ́ orin dé lọ́dọ̀ wọn lénìí, wọ́n máa sọ. Gbogbo nǹkan tí wọ́n ti dojú kọ nídìí iṣẹ́ orin àti gbogbo èyí tó dàbí ìwúrí pàápàá, wọ́n sì máa sọ fún wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, sọ fún wa lẹ́gbà tá a bẹ̀rẹ̀ ètò yìí ipò orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àlejò mi tá a jíjọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látìgbà tá a ti délé ní Yẹmí Michael, gbajúgbajà olórin ẹ̀mí, ọ̀kan gbòógì lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí ti ilẹ̀ wa níbí báyìí, àwọn náà la jọ ń sọ̀rọ̀. Ẹ kú kalẹ̀ bọ́dà mi.
Àwa ni.
Ẹ ǹlẹ́ sà, ẹ kú atótónu látìgbà tẹ́ ti dé àti ẹ jẹ́ ẹ sinmi. Ṣé ẹ rọra jó nǹkan sí ọ̀fun?
Ẹ má worry. I'm okay.
Àbẹ́ ẹ̀ ń tijú ni?
Irọ́ o, irọ́.
Ẹ mọ́ tijú ní Kaftan Television Yorùbá o. Ẹ̀hẹn. Ká tó di pa lọ sí ilé agbára, tá lọ wo ìkan lára iṣẹ́ ọwọ́ tiyín. Mo ti ṣèlérí fún ara rẹ pé tá bá fi máa padà dé pé èmi àti yín náà ṣì ni ẹ ṣì máa sọ tó pọ̀ fún wa nínú ọ̀rọ̀. Láti bí ọdún bí 14 tẹ́ ti wá mú iṣẹ́ orin lọ́kùnkúndùn, kí làwọn nǹkan tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ orin yìí?
Ah, nǹkan tí mo face pọ̀ o.
Ẹ ṣáà wò.
Ah, mi ò ní dárúkọ náà.
Ẹ má dárúkọ.
Mi ò ní dárúkọ náà. Mo ti lọ program rí tó jẹ́ pé mo kó àwọn band lọ. Àwọn tá dẹ̀, ibi tí wọ́n invite wá sí, a dẹ̀ ti conclude, a ti seal everything. On getting there, disappointment gidi mo bá pàdé.
Ah ah. Ẹ ṣáà wò.
Mi ò ṣá lè bá wọn jà. Nítorí Nípa ti owó.
Nípa ti owó àbí? Ẹ ti kọrin, ẹ tún kọrin.
A ti kọrin, a ti ṣe everything tán. Ká máa lọ ló bá di excuse story náà. Kódà the worst part ni pé ẹni tí ó tiẹ̀ tún jẹ́ tó invite wa gan, ṣe ló tún ẹ̀ tún change ẹ̀. Èmi tó yẹ kí n tún change ẹ̀ pé okay, Nǹkan tí ẹ̀ tún wò ni.
Change ẹ̀ fún yín. Kí ló wá lè ṣe?
Wọn ò tẹ̀ sọ anything. Mo á tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn band mi wọ́n jẹ́ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run rán wọn sí mi. Every one of them, gbogbo wọn. Wọ́n bí ẹ pẹ̀lú mi bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ pé disappointment ló bá dé. Bó ṣe jẹ́ pé disappointment. Jẹ́ pé program yẹn gan, ó wà fantastic gan.
Wow.
But at the end, àmọ́ nǹkan t'Ọlọ́run fi ṣe ṣá.
Tínú wọn á ti máa dùn pé níbí ilé ni ọbẹ̀ ó sọ.
Ọlọ́run ṣàánú. Bẹ́ẹ̀ dẹ̀ ni a tún ti lọ, èyí tó jẹ́ pé yes, Everybody, inú wa dùn gan. Inú wa dùn gan. Àwọn tá tó bá pàdé ńbẹ̀, connection tá tó rí ńbẹ̀ gan. In fact, ó surprise wa gan. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀.
Ìyẹn náà tún wà bẹ́ẹ̀.
Tún wà bẹ́ẹ̀, ó wà, in fact.
Ìrírí nípa ti àwọn akẹgbẹ́ yín tẹ́jọ jẹ́ gospel singer ńkọ́?
Nǹkan tí mo kàn lè sọ nípa ìyẹn ni pé mo observe pé tí tó jẹ́ tá bá jọ wà, tó jẹ́ pé bóyá bí a jọ wà, tí mo rí bẹ́ẹ̀ ojú pé tí bá fẹ́ bóyá bí àwa mẹ́ta nàbá àwa mẹ́rin, wọn kì í fẹ́ kí èmi náà dẹ̀ care, because tọ́lọ́run bá fọ̀hún, tó bá speak out, òun ni the best.
Òun ni.
So they will want to be like, "Okay, jẹ́ kí èmi ṣe, jẹ́ kí èmi ṣe." Èmi kẹ̀dẹ̀ máa kàn máa wò. Once God speak, nobody will say anything. So àwọn nǹkan tí mo kàn tẹ̀ ń rí láti ara àwọn tó jẹ́ bí àbí colleagues nídìí orin.
Àfẹ́mi.
Àfẹ́mi, àfẹ́mi, àfẹ́mi. And I don't care.
Àfẹ́mi. Àwa la wà ń bẹ́ẹ̀.
I don't care.
Àwa láyé fẹ́ gbóhùn ẹ̀ báyìí. Wọ́n sì ti gbà pé àwọn kan láyé ń gbóhùn ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn kan láyé á tún máa gbóhùn ẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni.
Nítorí ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé.
ìgbà
Ọba kan ò lólé ayé gbó.
Kò sí.
Ẹnìkan ò lólé ayé gbó. Ó lè jù bẹ́ẹ̀.
Láíláí, kò lè jù bẹ́ẹ̀ o. Ah, season ni.
Ẹ kàn pé Ọlá ṣàmọ́ ń jukù tó tọrọ ní kéèyàn máa sọ òun.
Bẹ́ẹ̀ni.
Ó lò gba tiẹ̀, ó kó gángara ẹ̀ ni.
Lọ.
Àwọn kan ti lo tiwọn lánàá, wọ́n ti kó gángara wọn kúrò.
Wọ́n ti lọ,
Bó bá tún lo tiẹ̀ tán, ẹlòmíì, ọmọ píníṣín báyìí, Á tún dìde, á tún bọ́ síbẹ̀.
tó máa dìde.
Tóun náà bá tún ṣe tiẹ̀ tán, òun la ṣe ń pé nígbà tẹ́ ẹ̀ ń lò lọ́wọ́ yìí, ẹ lò dáadáa. Bọ́dà mi, báwo ni Yẹmí Michael lẹ ṣe ń gbìyànjú láti máa dàgbàsókè sí nídìí iṣẹ́ orin?
Ah, no, mò ń tẹ̀lé buttons gan, pé kí n tẹ̀lé. Though, kì í ṣe pé bóyá mo fi ṣe ìgbéraga or be something. At least àwọn tó wà lókè náà lénìí, mo mọ àwọn kankan dáadáa rẹ pé tí n bá pè wọ́n gan, wọ́n kì í ṣe Ah, well, mi tẹ̀ wọ́n mo ṣe lè put ẹ̀ ṣá.
Wọ́n á jẹ yín.
Mi mọ̀ mo ṣe lè.
Ẹ put ẹ̀ bákan bákan.
Mo ń try possible best mi through many channels pé kí n tẹ̀lé come to the top, and then every year náà, mo máa host concert, and then every of my concert, with the grace of God, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, big artist kankan mo ń gbé wọn wọlé. At least the last one tí mo ṣe, ọmọ abúlé ló wá, and then èyí tí mo máa ṣe ní next year nsìn, tí mo dẹ̀ ti book ẹ̀ sílẹ̀, tí mo ti pe Màmá Bọ́lá rẹ̀, mo ti pe wọ́n, mo ti bá wọn sọ. So nǹkan tó kan, though last year náà àwọn ló yẹ kó wá, nǹkan tó ìkìlọ̀ tán fún mi ní pé ó ti late jù, pé kí n máa sọ fún wọn ahead. So mo dẹ̀ ti wá sọ fún wọn sí pé okay, next year April o. So wọ́n ti ní okay, if that should be the case. But online programs lọ, mo ṣe kan náà ní last 2 months kan ní, which another one is coming up again by December, month mi nìyẹn. So ìyẹn kọ́ máa dàbí birthday.
Month tẹ́ máa ṣe ọjọ́ ìbí.
Last Friday December, òun ni mo fi yẹn sí. So these are the things tí mo ṣe just to boost,
tẹ́ tún ṣe láti tún máa dàgbà, káwọn èèyàn náà lè tún máa mọ̀ yín síwájú àti síwájú sí.
mọ̀ yín sí, bẹ́ẹ̀ ni.
Àwọn ìdojúkọ wo lẹ wá ń rí láti ta CD àbí láti marketer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Ah, ó pọ̀, ó pọ̀. Bírú nígbà mo ṣe Ayé ló mọ yẹn ń sìn, àwọn marketer wọ́n ṣe ṣe mí ò tiẹ̀ dá rárá. Wọ́n ṣe ṣe mí ò dá.
Àwọn marketer.
Wọ́n ṣe ṣe mí ò dá. Kódà Ọlọ́run ṣàánú jàre.
Jọmọ ṣòwò.
Wọ́n ṣe ṣe mí ò tiẹ̀ dá rárá.
Jọmọ ṣòwò, tún jọmọ ó jèrè nídàkejì. Àìgbọ́ búburú lẹ́nu wa ní Kaftan TV.
TV. So wọ́n ṣe ṣe mí ò, in fact, kò polite rárá. Though mo ṣe, èmi náà ò ṣe nígbè níṣe pé bí a kì í fi gain àwọn kan. Let me just do it to proclaim the gospel.
Name of God, bẹ́ẹ̀ ni.
Òun ni mo fi ṣe. So kò dẹ̀ sẹ́dá yín pé àwọn tó surround mi gan sọ pé, "Ah, báwo ni wọ́n ṣe máa ń ṣe nǹkan ẹ? O ṣe just do it láti let the will of God be done." So bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nǹkan mi nìyẹn, and I know and I have that belief, mo dẹ̀ nígbàgbọ́ ó sure I will get to that level. Ó sure.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, láṣẹ Ọlọ́run ọba. We will get there, we will get there, we will get there. Àwọn ẹ̀rọ ayélujára pàápàá wọ́n ti ń ràn wá lọ́wọ́ ń sìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọn ò jẹ́ kí àwọn marketer rí wa fi wá ṣakọ dáadáa dáadáa mọ́ bíi tìgbà kan. Iṣẹ́ orin lọ́dọ̀ tiyín, Ẹ tún ṣiṣẹ́ títara.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ ṣe ń wá ń ṣe tí kan máa gbà kan lára?
Ah, Ọlọ́run ló ń bá mi ṣe o. Sincerely speaking, Ọlọ́run ló ń bá mi ṣe tó fi dín pé bí àwọn ń kọlura wọn. Wíwá tí mo wá bí iná léni náà, mo wà free léni ni. Mo ṣe easy láti pé okay, I will be present. Ìjọ tó bá di pé owó shokes tẹ́ pé kò sí kíní, Ọlọ́run máa ń bá mi ṣe. Ayé orin yẹn ní priority mi.
Ayọ̀ máa yọ bẹ́ẹ̀.
A ó máa yọ. Ọlọ́run ló dẹ̀ ń ṣe, ó máa yọ.
Ọlọ́run ni.
Ọlọ́run ló ń ṣe. Kò sí kódà kéèyàn pè mí ní 10 times ní pé okay o, ibi báyìí láti bí sí ibi báyìí, màá lọ. Màá lọ.
Bá ṣá ìyìn rere ni.
Tó bá ti jẹ́ ti ọ̀rọ̀ orin gospel yìí o, Ah, I will go. I will go.
Ẹ kí ni àwọn nǹkan tí Yẹmí Michael wá máa ń ṣe láti gba inspiration tó dáa, tó dáa tẹ́ fi ń gbé àwọn orin tó dáa, ayé di tí, ayé ń sá lọ, ayé ti fẹ́ kú, ayé ló mọ, ayé ti ṣe gbogbo.
Kíní wife mi, ó jẹ́ ẹnìkan tó help mi gan. Although ó ti No, she is not into music at all.
Ṣáwọn náà máa ń kọrin?
But ìjọ́ tí ó ṣe kíni, ó yà mí lẹ́nu. Mò ń sùn ni. Mi ò mọ̀ pé mò ń sùn. Mi ò mọ̀ pé mò ń sọ̀rọ̀.
Ẹ ń sọ̀rọ̀.
Àṣé bó ṣe ń ṣe ẹ̀, ó record ẹ̀. Ó ti sọ fún mi rí. Mi ò gbàgbọ́. So náà tán tí ó record ẹ̀ wá play ẹ̀ fún mi. So mostly tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa ń kọ ọ́ sílẹ̀ fún mi. So tí n bá ti jí, ah, so tí n bá ó wá rí pé bó bá ṣe kọ́, mi ò kí ń get ẹ̀ náà. Ló wá di pé tone ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ní mọ tone yẹn nígbà jẹ́ pé ẹ̀yin kàn ń kọrin jáde unconsciously.
So, ló wá di pé ó tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, á wá mi record ẹ̀ sílẹ̀. So tó bá ti tílẹ̀ bá ti mọ́ àbí anytime tó bá ti play for me, so I will recall back, màá kàn develop orin yẹn náà ni. So from there, Ọlọ́run ṣe ń ṣe ni.
Wow, ẹ máa kọrin jáde látojú oorun, ẹ̀yin fúnra yín ẹ̀ ní mọ̀.
Kọ́lọ́run ṣàánú. Kọ́lọ́run ṣàánú.
Ìyẹn lágbára díẹ̀ o. Àkàndá èèyàn kan nìyẹn o. Irú àwọn orin bẹ́ẹ̀ èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fi ṣeré.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé téèyàn bá tẹ̀ wá réèyàn ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ tó máa bá yín record ẹ̀, ìyẹn ti lọ nìyẹn.
Ìyẹn ti lọ. Bẹ́ẹ̀ni.
Ó ti lọ nìyẹn. Ó dáa. Ọlọ́run á túbọ̀ máa fún wa ní ọgbọ́n àmọ́ àti òye láti máa tẹ̀síwájú. Ètò orin, iṣẹ́ orin yìí àti ètò ọrọ̀ ajé ilẹ̀ wa yìí, báwo ni ẹ ṣe wò pé méjèèjì ṣe jọ ń ṣe?
Ah.
Ṣé wọ́n ràn ra wọn lọ́wọ́?
Wọ́n ràn ra wọn lọ́wọ́ o. Wọ́n ràn ra wọn lọ́wọ́. Ah, irú àwa tó jẹ́ pé a léèyàn bẹni tí ò ní yìí. Kọ́lọ́run ṣàánú.
Bẹ́ẹ̀ni.
Tá bá wá ní bí à ń ṣe ọrọ̀ ajé kan mọ́ láti fi lè build career yẹn, a máa jábọ́, a máa dẹni tí ó padà.
Bẹ́ẹ̀ni.
So Kí mo ṣáà mo nígbàgbọ́ kan pé 80% olórin náà ló máa ní nǹkan kan tó ń ṣe.
Máa padà sẹ́yìn. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn lásìkò yìí ní apá ibi tá kúkú wà yìí. Ẹ kó bá ń kọjú sáwọn olórin ẹ̀mí.
Because olórin tó bá kàn déédéé decide pé okay o, orin nìkan ni mo fẹ́ face fully. Season ni o.
Season film.
Tí afẹ́fẹ́ bá fi lè fẹ́ lọ lásán.
Ẹ lè wò tán.
Season film ni kò ṣe wò tán. Táfẹ́fẹ́ bá fi lè lọ tán, ibì kan ló máa fall back sí. Ibì kan ló máa fall back sí.
Máa fall back
So tó wá dùn pé iṣẹ́ orin, iṣẹ́ orin, for example, tó bá wá rí wípé bí wọ́n invite ẹ síbì kan àbí fún nǹkan kan, nǹkan kí ló fẹ́ ṣe? So bó ṣe ń ṣiṣẹ́ orin yẹn, owó tó bá ń rí fi máa establish àwọn nǹkan kan sílẹ̀ jẹ́ pé yes, fall back ni àwọn nǹkan tó bá establish yẹn, fall back ló máa padà jẹ́ fún ẹ. So ìdí nìyẹn tó fi da fún olórin, don't have it in mind pé ẹ orin nìkan, no, just have something doing at the back.
Something doing. Ó ga jù lórí ètò lóore ní àlejò wa sì ń gbà wá nímọ̀ràn. Àwọn ní àwa tá à ń ṣiṣẹ́ orin, season ni, iṣẹ́ season ni. Ní àwọn àsìkò ìgbà kan, á kàn yá dé ni.
Bẹ́ẹ̀ni.
Wàá wò pé àá sáwà la wà bí àti ara ẹ̀fọn.
Àti
Ní àsìkò ìgbà kan, gbogbo ilẹ̀ á dẹ̀ tún dá páro, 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 páro.
Bá páro, bẹ́ẹ̀ni.
Wàá wò pé àá ṣé wọn ò rí wa ní?
Àmọ́ ni.
Ṣé nǹkan ni? Bẹ́ẹ̀ kọ́. Àsìkò àwọn ẹlòmíì tún ti dé ni. Ìwọ ṣùṣù rọra máa rough. Ṣùgbọ́n tí ẹ̀yin bá ní nǹkan ẹyọ kan tàbí méjì tí ẹ̀ ń ṣe, kò ní gbò yín. Ìgbà yẹn lẹ ní lọ máa ṣe fine bara, decent bara káàkiri. Ọlọ́run wí pé nígbà tó Ọlọ́run ò wí pé ẹ bẹ̀rẹ̀ sí ní tojú bọ gbogbo DM oní DM káàkiri. Wọ́n ní ká wá nǹkan ṣe, ká busy.
Iṣẹ́ Olúwa ni, kì í ṣàì gbọdọ̀ má ṣe. At the same time, a nílò owó láti tún máa ṣe kíni, láti fi máa gbá lẹ́gbẹ̀ẹ́.
Láti fi help career.
Ṣé ó ní nǹkan tí Yẹmí Michael tẹ́ wá ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́? Ká máa fi yẹn náà máa kásẹ̀ ètò tèmi lẹ̀ lóní díẹ̀díẹ̀. Tàbí kẹ́ tẹ́ ń gbèrò pé ká máa ronú sí, tàbí àwọn nǹkan tẹ́ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, bóyá ẹ tún fẹ́ gbé àwo orin míì jáde àbí nǹkan kan.
Well, àwo orin mi ni mò ń work lé lórí, ìyẹn ni Momore. Orúkọ ọmọ mi ni. Mo ṣe sọ ọmọ yẹn ní Momore. Because orin yẹn mo mú jáde láti nǹkan tí mo rí láti ara ọmọ yẹn. Mo fi mú Momore yẹn jáde. So Momore yẹn là ń work towards.
Ẹ sì fẹ́ kọ díẹ̀ fún wa torí copyright àbí?
So,
Àbí
no, mo kàn lè mú láàárín, mo kàn lè mú díẹ̀.
Ẹ mú láàárín, ẹ mú láàárín. Ẹni bá sì lọ ti jí mú láàárín, a mọ̀ pé ó ti jí mú láàárín.
Well, fà mí hàn nínú ayé mi bàbá, káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Fà mí hàn nínú ayé mi bàbá, kẹ́bí lè gbà pé mo ní ọ ní bàbá. Tètè jẹ́wọ́ agbára rẹ o bàbá, àní kò jẹ́wọ́ nínú ayé mi bàbá. Tètè jẹ́wọ́ agbára rẹ o bàbá, àní kò jẹ́wọ́ nínú ayé mi. A fún mi lórúkọ tuntun tó jorúkọ lọ jàre, Epsiba lórúkọ mi. Ilẹ̀ mi ó di Beulah, ṣọ́rọ̀ mi ò tọ́pẹ́, ó tọ́pẹ́. So, àti bẹ́ẹ̀ mo ti mú orin yẹn.
Ó yá,
Orúkọ ọmọ mi náà ni Epsiba.
Mo sọ pé orin Fújì yìí ó sì máa wúlò fún yín dáadáa, dáadáa, nítorí inú gbogbo orin yín báyìí, a lè máa rí fìrìn, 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 fìrìn. Irú eléyìí tẹ́ rọra kọ tán yìí, a rọra ń fa. Ìwọ jẹ́wọ́ agbára rẹ. Ó dáa, ó dáa. Ẹ kò ṣe, ẹ ń sọ̀rọ̀ kan lọ pé.
No, mo kọ́, Momore yẹn orúkọ ọmọ mi ni. Epsiba yẹn náà orúkọ ẹ̀ náà tún ni. So Momore, Epsiba, biblical name ẹ̀ ni Epsiba, mo ṣe lo orin yẹn, orúkọ yẹn náà nínú orin yẹn.
Epsiba.
Yes, mo fi lò ń bẹ́ẹ̀.
Ẹ kò ṣe, ìgbà wo lẹ wá ń rò tẹ́ ẹ tún wò pé okay, ẹ máa gbé àwo orin míì jáde?
Ah, k'Ọlọ́run ràn mí lọ́wọ́ tí bá fẹ́ ṣe concert mi next year yẹn, April, mo fẹ́ kí ó bá, kó jẹ́ album launch àti concert yẹn Bẹ́ẹ̀ni.
Àti concert papọ̀. Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín, àmín Jésù Kristi, àmín Jésù Kristi.
Láṣẹ Ọlọ́run ọba. Láṣẹ Ọlọ́run ọba. Nídìí iṣẹ́ orin ẹ̀yin náà, ẹ̀ ní dẹni àná.
Àmín Jésù, Àmín, àmín,
Ẹ̀ ní dẹni àwátì. Ibi tí wọ́n bá ti ń pa àwọn èèyàn ńlá ńlá, èèyàn jànkànjànkàn, ẹ̀yin náà máa pẹ̀lú wọn lórúkọ Jésù Kristi.
àmín Jésù Jésù.
Àwọn olórin wo lẹ tún wá ń wò tẹ fẹ́ tún bá ṣe collabo papọ̀ nínú àwo yẹn náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Kí n má parọ́, níwájú Ọlọ́run àti ènìyàn, mi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ràn mí lọ́wọ́ ṣe. Ṣọlá Allyson.
Ṣọlá Allyson yìí ni ṣá.
Ah. God.
Àǹtí mi Ṣọlá Allyson yìí ni ṣá.
God,
Àwọn náà ń gbọ́ bá wọn. Wọ́n ń wò yín lé. Ọlọ́run á ṣe ní rọrùn. Ọlọ́run á ṣe ní rọrùn. Ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ. Àṣeṣe, àṣeṣe. Àsìkò wa ń sáré, àsìkò wa ń sáré. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun Ó dàbí kémi àti yín ká jọ máa sọ̀rọ̀ lọ, ká máa takùrọ̀sọ.
Bẹ́ẹ̀ni, ọ̀nà ọ̀fun kò jẹ́.
Ṣùgbọ́n àsìkò wa ti sáré. Ẹ jẹ́ á ṣe báyìí. Àwọn bo ni wọ́n ti lè bá Ṣọlá Michael, Yẹmí Michael pàdé ní orí ẹ̀rọ ayélujára yín gbogbo, Facebook o, Instagram o, YouTube o, Google o, Twitter o.
Yẹmí Michael. Bẹ́ẹ̀ni. Facebook, ẹ máa rí mi bẹ́ẹ̀, Yẹmí Michael náà ni.
Yẹmí Michael.
Michael náà ni. Instagram náà, Yẹmí Michael náà ni.
Yẹmí Michael.
Michael náà lẹ máa rí bẹ́ẹ̀. Twitter náà, Yẹmí Michael náà lẹ máa bá ń bẹ̀.
Yẹmí Michael.
Bó kàn jẹ́ pé bá ṣe kọ́ pọ̀, òun ló kàn Lórí Twitter àti Instagram yẹn ló kàn tiẹ̀ yàtọ̀, àti YouTube náà ló kàn tiẹ̀ yàtọ̀.
Kọ́. lórí Twitter.
But Facebook, Yẹmí Michael straight, bẹ́ẹ̀ náà ni.
Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
YouTube náà, Yẹmí Michael.
Bẹ́ẹ̀ni, Yẹmí Michael náà ni.
Ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun, Yẹmí Michael tẹ́ a pè yín tẹ́ dẹ̀ jẹ́ wa. Bóyá kẹ́ ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére tán pátápátá fún àwọn ará ilé. Nígbà tí èmi náà ń ṣe àwọn atótónu wípé gbogbo ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ ti gbádùn àlejò tèmi lórí ètò ìjíròrò òwúrọ̀ léni. Gbogbo àwọn nǹkan tí ẹ fẹ́ gbọ́ nípa wọn náà ni wọ́n ti ń sọ láti ìgbà tí wọ́n ti débí. Tí ẹ̀yin bá sì wá ní nǹkan ẹyọ kan tàbí méjì tí ẹ̀yin tún fẹ́ bi wọ́n tí ò tí ì yé yín dáadáa, bóyá ẹ fẹ́ béèrè pé ṣé ẹ mọ̀ ń kọrin níbi òkú àgbà, wọ́n ń kọ́. Ṣé ẹ mọ̀ ń kọrin níbi ìgbéyàwó, wọ́n ń kọ́. Gbogbo ẹ̀ ni wọ́n, àbí mo parọ́? Gbogbo eléyìí tó kù tẹ́ bá sì tún fẹ́ bi wọ́n, wọ́n ti sọ àwọn ibi tí ẹ ti máa bá wọn pàdé. Wọ́n ti sọ fún wa. Ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Wọ́n á rí, wọ́n á sì fún yín lésì. Àwọn náà máa rí. Kì í ṣe PA ló máa gbé fóònù wọn. Ẹ má worry, àwọn gangan Wọ́n máa rí ẹ lọ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ tó kù, ẹ tẹ ṣọwọ́ sí wọn. Kídùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò tí yí padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayálúwà Ṣọlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, púpẹ̀ la máa rí tàṣì máa fún yín lésì tó dáa. Ẹ kó tó di pé a máa sọ pé àtayọ̀ lápàdé èmi àti Yẹmí Michael, ẹ jẹ́ kó máa fi orin náà kó máa fi dágbére fún wa lórí ètò. Ó yá, ẹgbẹ́lẹ̀.
Jésù, Jésù mi, Jésù, Jésù, mo fẹ́ràn láti gbórúkọ rẹ̀ ga. Jésù, Jésù mi o, Jésù, Jésù mi o, Jésù, Jésù, mo fẹ́ràn láti gbórúkọ rẹ̀ ga. Bóṣó gbógun bàjẹ́ gbógun, Jésù, Jésù ni o, Jésù, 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 mo fẹ́ràn láti gbórúkọ rẹ̀ ga.
Èmi gan fẹ́ràn láti gbé orúkọ ẹ̀ ga. Òṣògbógun àjẹgbógun, wọ́n sàmọ́ ṣe tèmi ìṣó.
Bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ gbórúkọ ẹ̀ ga. Ẹ jẹ́ ìjọba máa juwọ́ sọ̀rọ̀ àlè pé ó dàbọ̀, ó tún dìgbà kan náà.
Ó dàbọ̀. Bye for now.
Títí tẹ́ fi kó gbogbo àwọn kọ́ńpìnì yín wá tí wọ́n wà polówó ọjà lórí Kaftan TV.
TV.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan